80th birthday celebration of Alhaja Ganiyat Olubukonla Ariyo was a grand affair as she was installed as the new Otun Iya Adinni of Ansar-Ud-Deen Society of Nigeria, Ijebu Ode branch. The momentous occasion brought together notable dignitaries from all walks of life, including the Gbegonde of Ochosa Ijebu, Oba Dr. Adetoye Alatishe, Otunba Olufemi Okenla, and other esteemed guests. The event commenced with a Thanksgiving prayer and was followed by the installation of Alhaja Ganiyat Olubukonla as Otun Iya Adinni of Ansar-Ud-Deen Society of Nigeria, Ijebu Ode. Delivered a sermon described as inspiring, Imam Abdulquadri Borokini encouraged the celebrants and the attendees to utilize the years God has given them to amend their ways and live righteously.
Dúpẹ́. Wá sí mísọ́nà wa fi rán mi sí wọ́n ní 88.
Alhamdulillah.
Lẹ́yìn 80, what next?
Kí ló kàn lẹ́yìn 80?
Kí ló kàn lẹ́yìn 80? Àkọ́kọ́ ni wípé 80 tẹ̀ dé yìí, àánú látọ̀dọ̀ Ọlọ́run, grace ni o. Kì í ṣe dandan kíyàn 80 o. Kì í ṣe dandan kíyàn 80. Ẹ ti wá 80 yẹn, kò sí nǹkan tó kù fún yín wípé kí ẹ máa dúpẹ́ fọlọ́.
Alhamdulillah.
Kí ló ń pè ní ọpẹ́ dúdú nínú Islam? Àṣùkò fọwọ́ àlìbádà. Wọ́n tá ń pè ní ọpẹ́, kí òun dúpẹ́ fọlọ́, kí òun sin Ọlọ́run. Kí ló wá ń pè ní ìbádà? Àsọ̀láàtì. Wọ́n tá ń pè ní ìbádà, òun náà ní irun. Ẹgbẹ́ kún ní àdúrà ṣíṣe fún àwọn ọmọ yín. Iṣẹ́ tẹ gbà yín sí nìyẹn o. Kẹ máa gbé náà fún àwọn ọmọ. Kẹ lè máa ṣe àdúrà àlàáfíà. Kẹ lè máa ṣe ọpẹ́ fún Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́dọ̀ gbé ìbínú sílẹ̀. Mi ìmọ̀ ẹlẹ́ni tó bínú o, ọtí ẹ bá ti dàgbà, ìyẹn máa ń yókùn jà ní o. Wọ́n tó pè ní ìbínú, ẹ gbọ́dọ̀ gbé sílẹ̀. Wàlẹ̀ àáfíà á ní nọ́ọ̀sì. Ẹ gbọ́dọ̀ máa ṣe àmójúkúrò fún àwọn èèyàn.
والعافين عن الناس والله يحب المحسنين.
Ẹ má jẹ́ kí èèyàn ṣẹ̀ yín láàárọ̀ kí òòrùn kó wọ̀ wá nínú yín. Èyí tẹ wá nísìsiyìí kò kú kíní kan mọ́ tó bàbá ṣe tí kò fi réyàn jẹ. Kò tí yóò bá sọ nìyẹn. Kò yẹ kú kíní kan tí kí ọ̀la gbà tí òfin bàbá ṣe ju pé èèyàn kú kò gbọ́dọ̀ kú kankan mọ́ lórí ààyè tẹ́ gbọ́dọ̀ máa bẹ̀rù. Èèyàn kò gbọ́dọ̀ ṣẹ̀yìn sìn kẹ má lè pé kò sólùwà ẹ̀. Èèyàn gbọ́dọ̀ ṣẹ̀yìn kẹ má lè pé wá bí kó tó ṣe ìlà ìkẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Instead tẹ máa fi sínú. Éjì yẹn lẹ́wà yìí o. Ẹlẹ́kẹta, àsọ́bù ẹ wà á ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Sùúrù torí wípé àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe nínú ayé, àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe nínú ayé tó bá wù yí, a máa gbé yín pé kẹ́ ṣe. Bàbá ẹ ti yé fi o, ẹ ti dàgbà o. Àlàáfíà yín yẹn ẹ máa wá yọ lò. Ẹ má dùn bí omi òjò wọn o. Ẹ ti yé fi, ẹ ti dàgbà. Ẹ máa ṣe sùúrù pẹ̀lú àlàáfíà yẹn. Ẹ máa wá ṣe àwọn nǹkan pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allah.
Bákan náà, ẹ wá lékún ní ìbẹ̀rù Ọlọ́run. Àlàáfíà ara yín ó fi bò yín ní àṣẹ.
Amina.
Ọlọ́run gbogbo yín lábàá àfẹ́tí mo bá wò sàn.
Maridu ila ma shafayta.
Àdúrà wa àgbàlagbà tí màá ṣe fún yín. Gbogbo àìsàn tí ń bẹ lára yín, kọ́nà bá a fi pamọ́ lọ́jọ́ kú. Ẹ ṣàmì dáadáa.
Amina. Amina.
Àwa náà gbogbo àìsàn tí ń bẹ lára kó wá, kọ́nà tó bá a fi pamọ́ lọ́jọ́ ikú.
Amina.
The installation was thereafter conducted by Women Group of the Ansar-Ud-Deen Society of Nigeria, Ijebu Ode branch, and certificates presented.
Ẹ̀wé kò lè ọ̀tún ìyá àdínì ẹgbẹ́ tó dára Ansarudeen nílùú Ìjẹ̀bú tí a pèsè mo gbé lọ́lá màmá bọ́lá ṣòwò ẹ bá wa wí Dr. Mọ̀súrù ọmọ bàbá Sílíùdì
Society Ijebu Ode Branch Certificate of Installation. This is to certify that Alhaja Ganiyat Olubukonla Ariyo has been turbaned and installed with the chieftaincy title as Otun Iya Adinni of Ansarudeen Society, Ijebu Ode Branch. This day, Saturday, 18th October 2025. Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa. Ha! Àwọn tó sign ẹ̀, Imam Abdulrahman Adebajo, branch secretary. You dey here or you no dey here? Na you sign am? You get receipt wey you sign am? Now, Alhaji Imam, mò ń bọ̀, Alhaji Imam Kẹ́hìndé Ọ̀rẹ́dípẹ̀ Mustapha, you sign am abi you no sign am? And bàbá gbogbo wa, bàbá Alhaji Aliyu Bọ́lá Dogo, branch chairman, you sign am abi you no sign am? You sign am abi you no sign am? On behalf of Ansarudeen Ijebu Ode branch, a gbé plaque yìí fún màmá wa Alhaja Ganiyat Ariyo in recognition of your immense contribution to the development and growth of Ansarudeen in Ijebu Ode and in Nigeria as a whole. As a mark of your turbaning as Ọ̀tún Ìyá Àdínì of Ansarudeen Ijebu Ode. Tekbir! Ẹ̀gbọ́n náà tóbi dáadáa. Ansarudeen United Family. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Subhanallah, Allah, walhamdulillah, Allah, Allahu Akbar, Allah.
Reception thereafter followed, where the true and vibrancy of the celebrant, Alhaja Ganiyat Ariyo's life was displayed.
Ọ̀tún ìyá àdínì máa bọ́ torí ayé retí ẹlẹ́yà rẹ̀ wò.
From 1961 to 1963, she worked at the Worldwide Organization, a private-owned company at Igbobi, Lagos, from 1964 to 1965. She traveled to the United Kingdom, that's why she's from in London, in October 1965 to join her then fiancé, my dad, Alhaji Fatai Ademola Ariyo, aka Baba Fadema. They got married at Hackney Registry, London, in 1966. The marriage was, or should I say, is blessed with beautiful children and grandchildren. She attended evening classes for shorthand and typewriting from December 1965 to August 1966. In September 66, She enrolled for part-time course at the London School of Basic Studies for a 2-year diploma course. She obtained the diploma certificate in secretarial and allied subjects, including shorthand, typewriting, and secretarial studies. She worked as a typist at London and Inland Revenue Superannuation Funds Office, Somerset House, on a part-time basis in 1967. She was elevated to the grade of confidential secretary upon the result, grade confidential secretary grade 3 upon the results of the diploma certificate. She resigned her appointment in 71 to return to Nigeria. She was given a letter of commendation for meritorious service on leaving. I'm trying to be fast. On return to Nigeria, she worked with the Nigerian Navy at the Naval Base Apapa as confidential secretary to the chief accountant, late Mr. Adeoye Fasanya. She resigned a year later to join her husband, who was working at the Federal Forestry in Ibadan. In December 72, she was employed by the then Western State Government and posted to the Ministry of Establishment and Training, attached to the Principal Admin Secretary. She was later transferred to the training school to work for the principal, Mr. Kehinde. She seized the opportunity of being at the training school to attend classes, improvement courses, conferences, and seminars. She was deployed to Ogun State in 1976 when the state was created. She was posted to the Ministry of Health as confidential secretary to the Chief Nursing Officer, late Mrs. Ogusaga. Later, she was posted to Ministry of Finance and Economic Planning to work with the Secretary of Finance and Administration. From there to the Permanent Secretary in the same ministry. As a centrally deployed officer, she was transferred to various ministries and parastatals such as Ministry of Local Government and Chieftaincy Affairs, Education, Commerce and Industries, the Governor's Office at Oke-Mosan, Agriculture and Ministry of Lands. She worked with permanent secretaries in all the ministries she was posted, except the Ministry of Agriculture, where she worked with the State Commissioner, Alhaji Sule and Engineer Shina Adepero. In 1990, she returned to the UK to do grandma duties, but she also worked at the Stock Exchange. She retired. She returned to Nigeria and retired from active service in January 2005. That, in brief, is the profile of my mother, a highly impressive profile of a prolific secretary, a prolific official with the government of various states, and also a wonderful mother.
The chairman of the occasion, Barrister Gbenga Adeyeye, recounted how amazing and generous the celebrant is to her family and her society at large.
The celebrant is mother-in-law to the wife of my friend, Laide Onanuga. So she's a very nice woman. She's nice to us as an in-law, and I've known her for years. So we are here to celebrate her 80th birthday, and we are happy for her for being a good woman and for attaining that age.
In the midst of the celebration, her children and grandchildren shared personal anecdotes and lessons they have learned from Alhaja Ganiyat Ariyo. Likewise, the Igbongode of Oshosha Ijebu, Oba Dr. Adetoye Alatise, also spoke highly of Alhaja Ganiyat Ariyo and her family, praising their kindness, humility, and commitment to her community as well as development of his family.
My mom is the best mom ever. I know it's a cliche, everybody says that, but my mom is a strong woman. She's one of those younger heart people. I mean, you can see she's 80, but she's fashionable, energetic, caring, loving, and she's been like that right from when we were little. Even as adults, I'm almost 60, but she still treats me like her baby. And my mom is the person that will finish every sentence with, "I love you, take care of yourself." And that embodies the kind of person she is. She's loving, and she's like that with everybody. She's a mom, she's strict, disciplinarian, but she is my mom. And I could not have wished for a better mom, or for another mom for that matter. So I'm proud to be her daughter, her first child for that matter. And yeah, there's absolutely no way we would not have celebrated this day.
And it's just a good thing that it's double celebration, her 80th birthday and her installation as Chief Mrs. Ganiyat Olubukonla Ariyo, the Otun Iya Adinni of Ansarudeen Ijebu Ode. So yeah.
She's a pioneer. She's very hardworking. And we're very pleased that obviously she's turned 80. She deserves everything she gets as a good mother. We were very well looked after, we were very well brought up, and myself and my siblings were very happy to be here to celebrate her and to make sure that she has a very happy day. She's very hardworking, and that sense of being a go-getter is something that we all learn from her as a woman. She's very strong, and she doesn't give up easily, and those are other things that we learn from her as well.
So I just want to say, when we were younger, like almost every holiday, my parents just drop my siblings and I with grandma. So we used to spend most of our holidays with grandma. We used to go to the shop with her, we used to go to the market with her, go to the mosque with her. And it was just very fun. Like, we made so many memories during that time. And she was so nice to us. Every time in her shop, we were always begging for something. "Grandma, please give us gala, give us vigil, give us this one." And she was always giving us. So I should say Grandma is a very nice person. And she gives. She's a very generous person. You can't come to grandma's house and you will not leave with something. She will always give you something. Even if you make her angry, she will still make sure that you leave her house with something. So I just want to thank God for her life. I really appreciate her because we've actually spent so much time together and made so many memories together.
Movement to her office to see the commissioner. Anytime she always render very full assistance. Whatever I go there for, I will get it. As she's celebrating 80 years today, I pray Almighty God will give her more years of celebration in Jesus' name.
Days we used to steal Mama's car, that Beetle color. A máa gbé travel, àwa jíde láàárọ̀, àwa ti wọlé. Mama will remember that, and I used to do it. I used to do that with your might. So happy birthday, ma. I'm glad to be here as Dr. Fayomi now. It's stubborn boy, but I'm your son. So yes, ma. Thank you very much, ma.
Well, the celebrant, as we all know, is a very good and nice woman. Not only is she very religious, she is very popular, and she's somebody from a renowned family. It's a great pleasure for me to be here. I know all the daughters and I know the family. And we are glad that she's 80 today. We just pray for God to continue to give her long life in good health. And most people who are here today too are typical Ijebu people that I know very much. And I thank God that I'm also alive here to celebrate with her.
Ọkùnrin pàkàlà kòkòrò tí bá wọn kòkò mòrú, ọmọ má bù má ṣa má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, jẹ́ẹ́jẹ́ jẹ́jẹ́ níwà. Ọmọ alóhun tó yìnbọn òní, ọmọkùnrin pàkàlà kòkòrò tí bá wọn kòkò mòrú, ọmọ jẹ́jẹ́ níwà, àwọn ọmọ jẹ́jẹ́ ẹ́ Alájà, this is my great mommy.
Ṣé kò sí àwọn jẹ́jẹ́ nígbà yìí ni? Ẹ dìde.
I would like to say here, Alájà jẹ́ bíi father. Hello, tí èèyàn bá ti pẹ́ nílé, as our mommy, wọ́n tún jẹ́ bíi bàbá fún wa. Àwa jẹ́ ọmọ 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 fún wọn. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ láyé, igba ọdún ọdún kan ni, more years with good health. Alájà, ẹ pẹ́ láyé mà.
Alhaja Ganiyat Ariyo, who was highly elated over the honor and privilege of attaining the milestone age of 80 years, expressed her profound gratitude to everyone present and as well grateful for the recognition. She promised to do her best as the new Otun Iya Adinni of the Ansarudeen Society of Nigeria, Ijebu Ode branch, and also work tirelessly to promote the welfare and unity of the society.
Oh, I'm elated. I'm really happy. And I feel on top of the world. Everybody here present, everybody that spent their farthing for the success of this occasion, my children, my friends, my neighbors, my acquaintances, my workmates when I was in the service, and my mosque people, Asalatu people, I have to thank them. I appreciate them for the love they show, for the display of kindness. And I thank God Almighty above all things. At 80, they shouldn't expect much in terms of financial commitments. But all I can do, if God give me the good health, I will do it. Because I really appreciate Ansarudeen. They are always there for me anytime, any day, any minute. They are always there for me. Before this time, Ansarudeen is always there for me. And they are the religion I reckon with.
Allah. So I'm going to start with A, L, L, A, H.
Let us say happy birthday to you, Allah. Happy birthday to you, Allah. Long life and prosperity. Happy birthday to you, Allah.
The event culminated in a joyous celebration, with Alhaja Ganiyat Ariyo dancing alongside her family, friends, and well-wishers, surrounded by love, laughter, and music.
She is a mother in many fold, highly intelligent, soft-spoken, and she doesn't get annoyed easily. And she's accommodating. I'm from Ansarudeen Society, Ijebu Ode branch. Mama happens to be a recipient of many awards within states and even local government. I'm not forgetting when Ansarudeen was on 100 years, that is centenary award. She was given an award, and she is a lover of the affairs. And all our activities, she has not for once missed it, most especially the Sunday Sunday Asalatu.
She's somebody that speaks and stands by the truth. I'm a member of Ansarudeen. She is also a member of Ansarudeen. We work together about last year in one committee. From the beginning, Mama told us that, look, my people, if you want me to work with you, you must be ready to say the truth. We wrote our recommendation to the Ansarudeen Society. What happened later, I don't want to see it publicly. But Mama is a person that speaks and stands by the truth all the time.
The summary of my lecture has to do with attaining 80 years of age on this earth is a grace, and one should just reflect and look back. The adulthood stage of life, what have you done wrong and what have you done right? The one has privilege of righting the wrongs and then forging ahead to repent and be of good character. That's it.
Wọ́n jẹ́ ẹni tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run púpọ̀. Wọ́n gbà fọlọ́run, èèyàn Ọlọ́run ni wọ́n. Wọ́n dẹ̀ lẹ́sìn, wọ́n sin Ọlọ́run dáadáa. So ìsìn Ọlọ́run dáadáa Àti ìjẹ́ olódodo, òun náà ló fà á tó ṣe pé lénìí tí wọ́n ń dúpẹ́ fọlọ́run fún ọjọ́ bíi 80 years ní ẹgbẹ́ Ansarudeen fi wò pé àwọn gbọ́dọ̀ fi oyè dá màmá wa yìí lọ́lá, náà fi fún wọn ní Ọ̀tún Ìyá Àdínì Ansarudeen of Ijebu Land, torí pé màmá yìí wọ́n gbà ní Ọlọ́run púpọ̀. Wọ́n gbogbo èròǹgbà wọn pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe àfi ohun tí ò bá fẹ́ ṣe lóko.